Ẹlòmíì tí ẹlòmíì tó pẹ́ wájú Ọlọ́run. Ṣáà máa gbẹ́sẹ̀ máa gbẹ́sẹ̀. Ó yẹ sọ pé èmi kò lè ṣe pé lórí Olúwa. Èmi kò lè ṣe pé lórí Olúwa. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlá. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlá. Èmi kò lè ṣe pé lórí Olúwa. Èmi kò lè ṣe, èmi kò lè ṣe pé lórí Olúwa. Èmi kò lè ṣe pé lórí Olúwa. Ọlọ́run bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlá. Dájú mi ló jẹ́ Ọlọ́run àgbàlá. Èmi kò lè ṣe pé lórí Olúwa. Ó yá wọ́n sọ pé sí the way you are. Are you dancing at all? Ó yá sí the way you care for me. You carry my matter for me. Ọba tó ń gbàdọ̀ ọba lẹ̀ tó lọ.
To make use of your strength. Are you ready now? Are you ready? Ó yá, alágbára bí yàrá o. Okay. Ọba àwọn ọba, ọba àwọn olúwa àwọn olúwa, ọlọ́run adé àjọ, God of possibility. Ó yá, alágbára bí yàrá o. Ẹ̀yà àti ìgbà o. Mo fẹ́ kó sọ àsọtẹ́lẹ̀ ilé sí ayé ara ẹ. Mọ́mì mi, má bínú, ó máa gbé ẹsẹ̀ kúrò mi tó wà ní. Èèwọ̀ ni kò sọ ilé ìlójú kan. Èèyàn kan ló máa sáré lọ sọ fún. Máa gbọ́ owó máa sọ ni. Ó yá, sọ pé ìgbà yìí ọlá mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Are you dancing or not? You are looking at your mirror. Ó yá, sọ pé ìgbà yìí ọlá mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yá, gbé sókè. Ìgbà yìí ọlá mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí ọlá mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àfẹ́sì mọ́mì. Kí n tètè máa sọ́ọ̀sì. Ohun tí màá sọ ni bẹ́ẹ̀ ni mọ́mì ẹ̀yin méjèèjì ni. Mo fẹ́ fún yín mọ́tò papọ̀ níjọ́ kan náà. Mo fẹ́ bless yín mọ́tò níjọ́ kan náà papọ̀. Mọ́mì, ó yẹ ìgbà yìí ọ̀la mi ṣe. Mọ́mì, ìgbà yìí ọ̀la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣẹ́kù bàbá ọmọ ìgbà yìí ọ̀la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí ọ̀la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yá, pariwo sókè. Ó yá, ìgbà yìí ọ̀la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yá, sọ pé ìgbà yìí ọ̀la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yá, pariwo sókè. Ìgbà yìí ọ̀la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yá gbọ́nà ènìyàn ṣe bí Ọlọ́run o. Wọ́n ní kò ló bá sí àwọn ẹ̀rọ wọ́n ní bí èsì àwọn kò ló bá sí àwọn ẹ̀rọ. Sókè sókè. Wọ́n ní kò sáré o. Ó yá òkè ní ìrọ̀lẹ́. Olóògbé bá wọn rẹ̀. Bí ó ṣe wọ́n ní kò sáré o. Ó yá òkè ní ìrọ̀lẹ́. Olóògbé bá wọn rẹ̀. Ó yá sọ pé wàhálà ló bá ní ṣe. Wàhálà ló bá ní ṣe. Okay. Are you dancing at all? Ṣùgbọ́n ẹ̀dá. Mọ́mì, mo fẹ́ kẹ́ sọ eléyìí dandan. Eléyìí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyànmọ́ yín ni o. Ohun tẹ́ ẹ máa sọ nìyí. Make sure you announce this word prophetically to at least three people. Ohun tó máa sọ nìyí. Ohun tó máa sọ nìyí. Ó yọ sọ pé mi ò ṣe é dá dúró, ẹ má dá mi dúró. Mi ò ṣe é dá dúró, ẹ má dá mi dúró.
Bá ẹnìkan, ohun tí ẹ máa sọ fún mi, èèyàn kan wá sáré lọ bá ní o, ẹni tí ó lè jẹ́ ẹni kánsà, ẹni tí ó. Ẹ̀yin mọ́mì, ẹ jọ, ẹ fẹ́ lè lẹ́ fáwọn youth náà, ẹ jọ mọ́ lọ. Àwọn youth ní kẹ́ fílẹ̀ fún. Mọ́mì tó bá dé ọmọ tọ́jú yín láwọn rí. Tó bá dé ọmọ, mọ́mì mi mo fẹ́ fún wọn lọ́dún sẹ́. Ọlọ́run jọ. Jésù jọ, mo fẹ́ fún yín mọ́tò lọ́dún yìí. Ọlọ́run, ohun tá a máa sọ ni. Are you ready now? Ó yẹ sọ pé anywhere better dey, carry me dey go. Are you ready? Anywhere better dey, anywhere better dey. Anywhere better dey. Anywhere better dey. Anywhere better dey. Mọ́mì, mo fẹ́ kẹ́ change ọ̀rọ̀ tó wà mẹ́. Ọ̀rọ̀ yẹn kẹ́ change ẹ̀. Ẹ máa sọ pé anywhere money dey, carry me dey go. Ṣé òní di owó ni? Anywhere money dey, anywhere money dey.
Anywhere money dey,
Anywhere money dey.
Anywhere money dey,
Anywhere money dey.
Anywhere money dey.
Anywhere money dey. Wait, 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 wait. Tí bá ti kọ orin eléyìí, orin tí màá kọ next, bàbá tí a tó ní mẹ́kọ̀ọ́ fún. Ọ̀nà lẹ́yìn orin tí mẹ́kọ̀ọ́ yìí, a máa wọnú yẹn straight ni. Mọ́mì, ohun tí a máa ṣe ni, ẹ bá mi sọ ilé gbogbo èèyàn, gbogbo èèyàn wà bọ̀ pariwo eléyìí, bá ṣe máa lọ fẹ́ wọnú yẹn nìyẹn o. Sọ pé wàá gbọ́ àdúrà mi. Bá mi ṣe ìwé òkòlò. Ó yá sọ pé wàá gbọ́ àdúrà mi. Bá mi ṣe ìwé òkòlò. Wàá gbọ́ àdúrà mi Ọlọ́run. Wàá bá mi ṣe ìwé òkòlò. Ọmọ Ọlọ́run tí mo wá. Wàá gbọ́ àdúrà mi. Ó yá sọ pé ẹnìkan máa ń ní pé ẹ wá sọ pé kò ṣubú. Ọlọ́run bí àgbẹ̀ ilé tọ́lọ́ nǹkan tí ò ṣe é wó láíláí. Ilé tọ́lọ́ nǹkan tí ò ṣe é wó. Ẹni tọ́lọ́run mi gbọ́dọ̀ tó wá sọ pé kò ṣubú. Ilé ìwọ́n máa wò lẹ́yìn yẹn lọ, ayé wọn náà wọ̀ ọ́ lọ. Ẹni tọ́lọ́run mi gbọ́dọ̀ tó wá sọ pé kò ṣubú. Ayé wọn kò ṣubú. Ilé ìwọ́n máa wò lẹ́yìn yẹn lọ, ayé wọn náà wọ̀ ọ́ lọ. Ilé tọ́lọ́ nǹkan ní láíláí kò mọ̀jọ̀ ṣe é wó. Ilé tọ́lọ́ nǹkan ọlọ́run adé agbọ́rọ̀ kò ṣe é wó láíláí. Ilé tọ́lọ́ nǹkan nìyẹn lórúkọ Jésù kò lè wó. Ẹni bá fẹ́ pé kó wó onítọ̀hún wó tọmọtọmọ ni. Ilé tọ́lọ́ nǹkan ọlọ́run adé agbó láíláí ò lè wó. Ọlọ́run adé agbó ayérayé, iná lójú iná lẹ́nu orí ìlàtọ́lọ́ tó kà lọ́wọ́. Ẹni bá wá ní pé kó wó, onítọ̀hún wó tọmọtọmọ. Wọ́n fẹ́ dá ẹ dúró, wọn ò lè dá ẹ dúró. Ọlọ́run ajá tó tí ò ṣe dá dúró. Ẹ̀wò wọn, wọ́n fẹ́ dá ẹ dúró, wọn ò lè dá ẹ dúró. Ká tó kúrò bẹ́ẹ̀. Ẹ̀wò wọn, wọ́n Bí ọwọ́ ẹ̀ sókè kí ńlá fi sàn jà wọ́n tí kò fi pa. Kò sí nǹkan tá a fi tàjù wọn lọ. Ìwọ ló ṣàbòbò wá dé mi. Ìwọ tó ṣọ̀wọ́ tó gbà wá lọ́wọ́ òru. Ẹ kọrin ìyìn sọ́ba olóore. Ó yá hallelujah. Hallelujah. Ògo ni fún bàbá. Àtijọ́ ìlú ní Ọlọ́run wa. Hallelujah. Ní ìyá òtí rẹ̀. Hallelujah. Ògo ni fún bàbá. Wọ́n ti kò sí bẹ́ẹ̀ mi rò. Ayé mi sì dá sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Láàrin ìbànújẹ́ Ọlọ́run. Ayé mi láti mọ Jésù. Hallelujah o.